Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ibo lẹ rò pé ó yẹ kí èèyàn kọ́kọ́ máa kọ́lé sí?
Àwọn Yorùbá máa ń sọ kankan pé àwọn kan máa ń sọ pé ibi tó rí bá dání sílà gbé orí lè dá yẹn lọ sí ibi tí òun ṣe ibi téèyàn wà, tó yẹ pé bẹ́ẹ̀ gan lèyàn ò ti ní lára. Èèyàn lè kọ́lé sí Àbújá, kò síbi téèyàn ò lè kọ́lé sí. Iṣẹ́ yẹn bá jọ mọ́ Àbújá sí, ibẹ̀ náà lèyàn ó bẹ́ẹ̀ sí.
Tó bá gbé mi, máa kọ́lé bẹ́ẹ̀, ṣùgbọ́n máa try láti wá kọ́lé wa. Tí ìta bá léèyàn, ilé ni ó lé ní wà bá, ṣùgbọ́n tó bá yẹ pé àjò ti gbè mí, máa kọ́lé sájò, máa dẹ́ wà kọ́lé.
Ètò gbogbo ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Pé hubuli watọ́ ní minal imani, kéèyàn fẹ́ràn ìlú rẹ̀, inú gbàgbọ́ ló wà.
Téèyàn ṣiṣẹ́ tó ní àlùbáríkà tó wà níbẹ̀, ó dáa púpọ̀ jù kíyàn kọ́kọ́ kọ́ ilé sí ibi abínibí èèyàn ń ló dáa púpọ̀ jù. Àmọ́ mo tẹ tí ò bá dẹ̀ tù tọ́lọ́run bá tún wá.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
Ẹ̀yin èèyàn wa, Ìbàdàn nílé Olúyọ̀lé náà la tún wà lónìí lọ́jọ́ tòní láàrin ìgboro ní ìlú Ìbàdàn. Àdúgbò Bẹ̀rẹ̀ la wà yìí o. Ẹni bá dé Bẹ̀rẹ̀ tí ò bá bẹ̀rẹ̀ kí wọ́n ní bẹ̀rẹ̀ abẹ́rẹ́ amógun wọn bẹ̀bẹ̀rẹ̀ ìdí. A kí gbogbo yín pátápátá, ẹ káàbọ̀ sí láàrin ìgboro lọ́jọ́ tòní. A fẹ́ lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ohun míì tá a tún fẹ́ gbéyẹ̀wò ní ọjọ́ tòní. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn máa ń sọ pé ibi tó bá jẹ́ ìlú èèyàn ló yẹ kéèyàn máa kọ́lé sí. Àwọn kan dẹ̀ tún máa ń sọ wípé ibi téèyàn bá ti ń ṣiṣẹ́ ló yẹ kéèyàn máa kọ́lé sí. Dandan kọ́ ni kéèyàn máa kọ́lé sí ìlú tí wọ́n ti bí yàn, ìyẹn native town. A fẹ́ lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ wípé ibo gan ló tiẹ̀ yẹ ká máa kọ́ ilé sí gan? Ṣé ìlú abínibí èèyàn ni, àbí níbi tá a bá ti ń ṣiṣẹ́ tọ́lọ́run bá ti gbé ọwọ́ èèyàn sókè? A fẹ́ lọ gbọ́ èrò àwọn èèyàn láàrin ìgboro. Ẹ jọ̀ọ́, ká tó lọ sí àárín ìgboro, ẹ bá mi subscribe lórí YouTube yìí. Ẹ jọ̀ọ́, Yẹmí Dynamic TV, ẹ bá wa subscribe kó lè máa wúwa lórí láti máa wá látìgbà dégbà láàrin ìgboro. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Ìbàdàn, àbẹ́yìn tẹ́ bá jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa sọ fún àwọn tó wà láti Ìbàdàn, ẹ bá wa tag wọn kán sọ àdúgbò wọn, torí a fẹ́ lọ sáàárín ìgboro ká lọ kí wọn ládùúgbò wọn. Ó yá o, ẹ já lọ. Ohun tá a fẹ́ bá àwọn èèyàn sọ lọ́jọ́ tòní láti sọ yẹn o, ẹ bá mi ká lọ. Àwọn kan máa ń sọ wípé ìlú téèyàn bá ti tó bá jẹ́ ọmọ ìlú téèyàn bá ti wá, ìlú tán bá ti bíyàn sí gangan lèèyàn ti gbọ́dọ̀ máa kọ́ ilé sí. Àwọn kan dẹ̀ máa sọ pé ibi téèyàn bá ti ń ṣiṣẹ́ ló yẹ kéèyàn máa kọ́ ilé sí. Ṣé dandan ni kéèyàn máa kọ́lé sí ìlú tí èèyàn bá ti ṣẹ̀ wá níbẹ̀? Ṣe jọ́ ọmọ Ìbàdàn báyìí, tó wáyé pé ẹ̀sìn Ìbàdàn, bóyá ìlú Èkó lẹ́wà àbẹ́ wà lóṣogbo, ẹ̀ ṣáà lè kọ́lé bẹ̀ ni?
Tó bá gbé mi, máa kọ́lé bẹ́ẹ̀, ṣùgbọ́n máa try láti wá kọ́lé wa, torí wípé kí ni, tí àjò bá, tí ilé bá léèyàn, tí ìta bá léèyàn, ilé ni ó lé ní wà bá, ṣùgbọ́n tó bá yẹ pé àjò ti gbè mí, máa kọ́lé sájò, máa dẹ́ wà kọ́lé.
Bágbára ò bá wá sí, tó bá jẹ́ pé àǹfààní kan ló wà láàrin Ìbàdàn àti ìlú tẹ́ ti ń ṣiṣẹ́, ibo lẹ́ kọ́lé sí?
Ibi tí mo ti kọ́kọ́ ṣiṣẹ́, màá kọ́kọ́ sí ná. Ibi tí mo ti kọ́kọ́ ṣiṣẹ́, màá kọ́kọ́ sí ná, torí bẹ́ẹ̀ gangan gangan lórí sùn mi wà ìwà níjọ́ bàjẹ́ bẹ́ẹ̀.
Ṣé lóòótọ́ ni pé àwọn èèyàn máa ń pàtàn fún yàn béèyàn bá kọ́lé sẹ́yìn odi tí ó bá kọ́lé sílé ìlú abínibí?
Wọ́n pàtàn fún lóòótọ́, lódodo àti lódodo, wọ́n pàtàn fún, torí wípé ilé ò ṣe é gbé pò lájò, ilé ò ṣe é gbé pò lájò, wọ́n pàtàn fún lóòótọ́. Ṣùgbọ́n àdúrà ni wípé dandan wo kó o kọ́ sájò, kó rẹ̀ kọ́ sílé. Ó fàdúrà kún ni, kọ́ lọ́ọ́ ràn wá lọ́wọ́, kọ́ lọ́ọ́ ràn wá lọ́wọ́, kọ́lé sílé, kọ́ rẹ̀ kọ́ sájò. Tó bá yẹ pé àjò lọ́wọ́ kọ́kọ́ sí, tó wá try láti wá kọ́ sílé, Ọlọ́run ràn lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ràn lọ́wọ́ lọ́hùn.
Ó dà, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Olúmídé Odùọlá, mo wá láti agboolé Ìsàlẹ̀ Ìjẹ̀bú nílùú Ìbàdàn.
Ẹ ṣé gan ni.
Ètò gbogbo ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà.
Ọwọ́ Ọlọ́run.
Nínú mọ̀ tí Olúwa fi mọ àwa, wọ́n ní pé àlámọ̀rí ẹ̀dá, lillahi alhamru min qablu wa min ba'du. Ètí ó ṣáájú, Ọlọ́run mọ̀, ètí ó sì kẹ́yìn, Ọlọ́run mọ̀. Ìtẹ́dá ọ̀kọ́ sẹ́nu ayé tí ó jòríire rẹ̀, Ọlọ́run nìkan ló mọ̀. Ṣùgbọ́n nǹkan máa rìn pẹ̀lú ètò Ọlọ́run. Ètò àkọ́kọ́ ni wípé tọ́lọ́run bá yọ̀ǹda fọmọ ẹ̀dá ènìyàn nínú ayé kó soríire, ibi abínibí ló dáa jù, torí ẹ ń bá sọ kinní kan ó sàpò ìyàkọ́ ni. Njọ́ tí ilé bá tẹ́ta bá lé wọn, ilé wọn padà sí. Lápèjúwe, gbogbo ẹni tó bá soríire nínú ìlú rẹ̀, tí inú ọ̀rọ̀ Prophet Muhammed sasala tó ní wípé hubuli watọ́ ní minal imani, kéèyàn fẹ́ràn ìlú rẹ̀, inú gbàgbọ́ ló wà. Ètò wa jẹ́ pàtàkì ni pé téèyàn bá soríire, oríire tó dáa jù ni pé ibi tí wọ́n bíyàn sí, ibẹ̀ ló ti ṣàṣeyọrí, ibẹ̀ ló tún ti rí ṣe, ibẹ̀ ní gbogbo oore rẹ̀ ti dáa, kò tí ń tọ́ dáa tó. Àmọ́ tó jẹ́ sí pé èèyàn ṣẹ̀ṣẹ̀ fòró lọ ìlú kan, ó ṣẹ̀ṣẹ̀ wá ń kórè bọ̀ wálé, ó jura wọn lọ. Gbígbàdúrà yẹn jura wọn lọ.
Àwọn àgbà àfáà méjì kan kọ́lọ́mbà ní fọ̀run kẹ́ wọn. Ẹnìkan jáde nílé, ẹnìkan wà nílùú. Òkìkí wa ń kanra wọn. Òkìkí tí wa ń kanra wọn yìí, ẹni tí ọ̀wá jálábò sínú wọn sọ pé àdúrà tí ẹ gbà ju tèmi lọ, ṣe bí inú ìlú tí wọ́n wà, ẹbí gbogbo ohun tèmi fẹ́ ṣe inú ayé mi kọ́kọ́ jáde. Inú ìlú tí wọ́n bí a sí ni wọ́n ti ṣe gbogbo ohun tí èèyàn ṣe inú ayé pátá. Ajẹ́sí pé gbígbà àdúrà tiẹ̀ ju tòun lọ́nu. Bí ẹ bá wá bíyàn sí, tó bá yẹ pé bẹ́ẹ̀ lèèyàn ti soríire, ọpẹ́ ní fọlọ́run. Tó bá jẹ́ sí pé bí ẹ̀kọ́ ni oríire èèyàn bá wà, tó yẹ pé kéèyàn jáde, ibẹ̀ lóríire rẹ̀ wà, ibẹ̀ náà ni ó ti ṣe. Ṣùgbọ́n èyí tó dáa jù nínú ìbéèrè yín ni wípé ibi tí wọ́n bíyàn sí, àtúnbẹ̀ẹ́ ṣe ni, torí pé títa bá léèyàn, ilé léèyàn padà sí. Gbogbo tí jáburú, Ọlọ́run dákun má fi kún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ṣàgbàdúrà wa.
Ẹ kó tó di pé mo yọ̀ǹda yẹn sọ nǹkan kan, mo rí kókó ọ̀rọ̀ kan dìmú. Ẹni ibi tí wọ́n bá bíyàn sí, ibẹ̀ lèèyàn ń ṣe. Kí wàá ní káwá ti sọ ẹni tó kọ́lé lẹ́nu ilé tí ò sí nǹkan kan ń bẹ̀, tó wá ń ṣiṣẹ́ níbi bóyá ìlú òdì kejì, ó wà lọ ń rẹ̀ǹtì ilé ń bẹ̀. Ṣé èsè pé ó fi owó rẹ̀ ṣòfò pé kásá kò sẹ́ni tí ń gbé lébi tó ibi wọ́n ti tó ti ṣẹ̀ wá, kò sẹ́ni tí ń gbé bẹ̀, ó sì lọ ń gbalẹ̀ yálégbé ń bòmí?
Ẹ rí gẹ́gẹ́ bí ìbéèrè tó dáa níbéèrè tó jẹ́ sí pé ìdáhùn rẹ̀ náà ò jìnnà. Ẹnì tó kọ́lé tó tún lé bàbá rẹ̀ ṣe, tó wá jẹ́ sí wípé inú àníyàn rẹ̀ tó bá ṣe dáadáa jù náà ni pé káwọn èèyàn máa gbélé òun. Téèyàn ọba jẹ́ ahun á pé a má jẹ́ fowó, kò fowó ṣòfò, kò fowó ṣòfò, kò fowó ṣòfò. Ẹni tọ́lọ́ ń bá kẹ́ òun náà ó jẹ́ ká yé ọmọ ìkẹ́hùn lára òun ni. Èèyàn wá kọ́lé, ó fi 50 billion kọ́lé kalẹ̀, wọ́n wá ní ẹ̀yìn ẹ̀yẹn máa gbé lọ́fẹ̀ẹ́, ntẹ́ fi máa sọ abẹ́ títì, ẹ máa sọ abẹ́ gádà, ọ yàtọ̀. Ṣùgbọ́n ẹnì tó jẹ́ sí wípé kí wọ́n má bàa jẹ́ lára òun, ọ lọ, òun náà lọ kọ́lé, ọ lọ rẹ́ǹtì ilé, ń lọ rẹ́ǹtì ilé 10 million lóṣù kan, ẹ wo iye tí ó jẹ́ lọ́dún, ọ wá ń gbé bẹ̀. Ló sì jẹ́ sí pé àwọn èèyàn tí ó benefit lára ẹ̀ hàn pé lágbájá mọ́jì ọ̀kan jukú, torí oore rẹ̀ ń tẹ̀ á lọ́wọ́. Oore tí ó bá sàn kọ ọ̀dọ̀ èèyàn yìí máa jẹ́ Kẹ́mi ògùn. Gbogbo ẹni tó bá rí dùnú lára èèyàn, ẹlòmíì gan lè fi tiẹ̀ pé ah, lágbájá yìí, kàkà kó kú kí nǹkan yà ṣe. Ọ jẹ́ sí pé ń tọ́ dáa jù fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ni wípé kó ṣoore kẹlòmíì náà rí dùnú ń bẹ̀.
Ó dáa, ẹ ṣé gan ni, àdúpẹ́. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Imam Adeniyi Abdulsemi, Imam Adeniyi Abdulsemi, baba ní Gbàǹdà.
Bàbá.
Ní Gbàǹdà lọ́jọ́.
Ẹ ṣé ní ọjọ́, ẹ ṣé gan ni o.
Nínú òye tèmi àti ìmọ̀ràn tèmi ní pẹ̀lú òye mi ni pé tí Ọlọ́run bá ran ẹ̀dá lọ́wọ́, téèyàn ṣiṣẹ́ tó ní àlùbáríkà tó wà níbẹ̀, ó dáa púpọ̀ jù kíyàn kọ́kọ́ kọ́ ilé sí ibi abínibí èèyàn, ń ló dáa púpọ̀ jù. Àmọ́ mo tẹ tí ò bá dẹ̀ tún tọ́lọ́run bá tún wá ràn yàn lọ́wọ́, torí mo ní ọ̀rẹ́ kan tó pọ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tá a jọ bẹ̀ láti kékeré. Ọ̀rẹ́ mi yẹn gbà tó di pé kálukú wa ń dàgbà, ó kúrò lẹ́gbẹ̀ẹ́ wa, ó lọ sí Ṣàgámù. Nígbò dé Ṣàgámù, tọ́lọ́run kọ́kọ́ bless ẹ̀, ó padà wálé, ó wá kọ́ ilé ń bí báyìí. Nígbà Ọlọ́run tó wá ṣàánú ẹ̀, Ìṣàgámù yẹn ló tún padà lọ́lọ́ kọ́ ilé ẹlẹ́ẹ̀kejì sí, ibẹ̀ ló ń gbé. Ètò wà ní Ìbàdàn, ibẹ̀ ló fi ìyẹ́ sí. Tó bá wálé léyà, ibi lọ́wọ́ sí. Tó lóun máa sọ pé ìgbà tóun bá máa padà sí ilé lábọ̀ sinmi, pé ilé lòun ó padà sí. Tí Ọlọ́run bá kẹ́ ẹ̀dá jù láyé, tọ́lọ́run ṣàánú àti èrè yọnu iṣẹ́ wa, ọ̀dà kéèyàn kọ́kọ́ lórí sí ibi abínibí èèyàn.
Tó bá wá jẹ́ wípé àǹfààní kan lèèyàn ní láti kọ́lé, bóyá àǹfààní kan náà lọ́lọ́run ká lára wípé ilé kan lèèyàn kọ́, èyí tí ò sì gbélu abínibí rẹ̀, ṣé ẹ wá sọ pé kó má kọ́lé síbi ó bá ti ń ṣiṣẹ́ ni?
Ah, èèyàn ó lágbára díẹ̀ o. Tí Ọlọ́run bá fún yẹn ní àǹfààní irú ẹ̀ pé yẹ́sì yẹn ti wo bí gbogbo nǹkan ṣe rí tó ṣe gbogbo ẹ̀, torí tẹ́bi máa ń wò ni pé bọ́pẹ́ títí òun náà dàgbàlagbà, bọ́pẹ́ títí èèyàn àdàgbà, kọ́lọ́n dákùjọ kó jẹ́ ká dàgbà ká dógbò, òun náà padà sílé. Ṣe understand? Ilé làbọ̀ sinmi lójú tèmi. Bẹ́ẹ̀ tọ́lọ́run bá kẹ́yàn jù, ó dáa kéèyàn tún kọ́lé sọ yẹn náà. Bẹ́ẹ̀ ilé làbọ̀ sinmi.
Ẹ ṣé gan-an ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Sarafadeen Ọlánrewájú Alágbàbẹ̀rẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ibo lẹ rò pé ó yẹ kí èèyàn kọ́kọ́ máa kọ́lé sí?
Àwọn Yorùbá máa ń sọ kankan pé àwọn kan máa ń sọ pé ibi tó rí bá dání sílà gbé, orí lè dá yẹn lọ sí ibi tí òun ṣe ibi téèyàn wà, tó yẹ pé bẹ́ẹ̀ gan lèyàn ò ti ní lára. Èèyàn lè kọ́lé sí Àbújá, kò síbi téèyàn ò lè kọ́lé sí. Iṣẹ́ yẹn bá jọ mọ́ Àbújá sí, ibẹ̀ náà lèyàn ó bẹ́ẹ̀sì sí. Kọ́ lọ́n ṣe dáadáa fún wa.
Àwọn kan tó wá máa ń sọ wípé tẹ́yìn ò bá kọ́lé sí ìlú ẹ̀, wọ́n fi pìtàn fún yàn lọ́jọ́ iwájú, wọ́n fi pìtàn fún ọmọ èèyàn lọ́jọ́ iwájú. Kí ni èrò tí yín nípa yẹn? Àwọn èèyàn ń wò yín o.
Tí n bá lọ sí ìlú òyìnbó mo yẹ wà ẹ́, ó lè jẹ́ ẹ̀kan lọ́dún 10 màmá wálé.
Kí lẹ pé?
Ó lè jẹ́ ẹ̀kan lọ́dún 10 màmá.
Kí ló dé láì ṣe anùmọ́daró à?
Ilé àti di rádaràda.
Lọ́nà wo, ọ̀nà wo? Ó dà, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Adégbọlá Babátúndé.
Ẹ wo àwọn èèyàn, àwọn èèyàn máa ń wò yín.
Bíbọ́lá Babátúndé.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láàrin ìgboro ní ọjọ́ tòní. Ẹ ti gbọ́ èrò àwọn èèyàn nípa ó ṣe ilé kò ṣe ilé, ibi tó yẹ kéèyàn máa kọ́kọ́ kọ́ ilé sí àbí ibi tó yẹ ká máa kọ́lé sí, bóyá ìlú abínibí èèyàn ni àbí ibi tá a bá ti ń ṣiṣẹ́, ibi tá a bá ń gbé. Ẹ ti gbọ́ ìwòye àwọn èèyàn, ẹ ti gbọ́ èrò àwọn èèyàn ní àárín ìgboro ní ọjọ́ tòní. Mo wá fẹ́ bẹ̀ yín ká ẹ tó kúrò, ẹ má ti kúrò, ẹ bá mi tẹ notification, ẹ bá mi subscribe, kẹ bá mi tẹ notification lórí Yemi Dynamic TV. Tẹ́ bá ti subscribe, ó máa wú mi lórí láti máa lọ láti ibìkan sí ibìkan, láti gbà àdégbà, ká máa mú nǹkan akọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, múnú ẹni dùn wá sí ojú ìwòran yín. Ẹ bá mi subscribe sórí Yemi Dynamic TV lórí YouTube, kẹ́ dẹ̀ tẹ notification sílẹ̀. Láàrin ìgboro á tún máa pàdé nígbà míì. Adéyẹmí Ọlábọ̀dé lórúkọ tèmi ń jẹ́ o. Ó dàbọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.